TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí pariwo. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojoojúmọ́ ayọ̀, ojoojúmọ́ ìbùkún, ojoojúmọ́ ìgbéga. Ẹ kódà àwọn olóyìnbó máa ń pè nǹkan ní mixed feeling ní òní ọjọ́ Ajé tó gbẹ̀yìn nínú oṣù kẹrin ọdún 2024. Bí àwọn òbí ṣe ń dunnú wípé Ọlọ́run bá àwọn ṣọ́ àwọn ọmọ àwọn nínú gbogbo ìsinmi tí wọ́n gbà lẹ́nu ìkẹ́kọ̀ọ́ wọn tí wọ́n tún padà sí ilé ẹ̀kọ́ wọn, bẹ́ẹ̀ náà sì ni ó jẹ́ wípé ó tún jẹ́ ìpòrúru ọkàn fún wọn bí ọkàn ò ṣe balẹ̀ láti lè mọ bí àwọn ọmọ wọn bí wọ́n ṣe máa dé ilé ẹ̀kọ́ lónìí yìí, nítorí gbogbo rògbòdìyàn àti àwọn ìlà ìlò tó bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ epo pẹtiró, eléyìí tí gbogbo á sì mọ̀ wípé láìsí epo pẹtiró kò síbi tí ọkọ̀ náà tí yóò lè lọ. Kí àwọn tó wá ń lọ ilé ẹ̀kọ́ láti ìletò kan sí ìletò kan tí wọ́n yóò wọ ọkọ̀, òun náà ló túbọ̀ jẹ́ kí àwọn ìrúkèrúdò yìí wà nínú ọkàn àwọn òbí. Ni mo ṣe pè é ní wípé àwọn ìdàrúdàpọ̀ ọkàn nígbà tí eléyìnbó máa ń pè ní mixed feeling, òun náà ni ó wà báyìí. Lápá kan bàbá ṣe ń dunnú, lápá kan ká tún wá máa fi ṣe ìrònú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí náà ni. Ọlọ́run bá dá sí orílẹ̀‐èdè Nàìjíríà yìí, á bàjẹ́, á dà, kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi yìí nẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mí mọ̀jú méjì mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. A tún ti dé sórí àkọ́tún ètò ní òwúrọ̀ òní yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá ní orí ìkànnì BGI TV wípé a máa fún yín láwọn ìròyìn gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ òní yìí pátápátá. Lórí ọ̀rọ̀ epo náà, ẹ gbọ́ àwọn ibi tí àwọn nǹkan yìí tó jẹ́ wípé ó ti ń nágbára jù lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ẹ gbọ́ àwọn àkóbá tó ti ń ṣe fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè yìí, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láwọn ọ̀rọ̀ ìta àti ìkówá tó ti jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa ti tààrọ̀ níyì. Ẹ̀wọ́n ẹ̀kan fèrè kájọ jẹ̀gbádùn. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní àwọn kókó inú ìròyìn náà ní àárọ̀ ní èkó tó di wípé a lọ sókè lọ́hùn láti lè darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa ní ìròyìn nípa ti eré ìdárayá. Nínú ìwé ìròyìn Daily Trust, ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ní ìpínlẹ̀ Ondo, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ṣe ètò ìdìbò sí nínú abẹ́lé, wọ́n ti yan Lucky Ayédàtiwà. Kódà ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ṣètò ìdìbò tiwọn náà, àwọn náà ti yan tiwọn. Ẹ̀wá gbọ́n tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì. Ìkan nínú àwọn tó jẹ́ olórí tí ń ṣàkóso ìpolongo ètò ìdìbò fún Lucky Ayédàtiwà ní wọ́ọ̀dù kan ní ìpínlẹ̀ Ondo lóru mọ́jú, wọ́n mà ti yìnbọn pa o. Ìwé ìròyìn Daily Trust òun náà ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ní ìpínlẹ̀ Ondo báyìí. Ètò nínú ìwé ìròyìn Daily Trust, ọ̀jọ̀gbọ́n kan màdé o, ọ̀jọ̀gbọ́n Mọ́tọ́lá ló mà ti gba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn. Kí ni ààrẹ, kí ni ọ̀jọ̀gbọ́n yìí, kí ló gba ààrẹ lámọ̀ràn? Ó gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn wípé kí wọ́n kẹ́kọ̀ọ́ látara ìṣubú àwọn ìjọba eléyìí tó ti ṣe sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Trust òun náà ni a tún ti rí yẹn náà bákan náà láàárọ̀ níyìí. Ẹ bá a ṣe mú yẹn láti inú ìwé ìròyìn Daily Trust, nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, látàrí iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná, mo sọ fún yín wípé ìròyìn kún fọ́fọ́ láàárọ̀ níyìí.
Àwọn ìpínlẹ̀ kan ni wọ́n ń retí èsì látọwọ́ àjọ NERC, ní àjọ tó ń rí sí ìpèsè iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti lè fún wọn ní àṣẹ àti àǹfààní kí àwọn náà kí wọ́n máa lè ṣe àwọn iná tiwọn fúnra wọn àti láti máa fún àwọn aráàlú wọn. Àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkó, Ẹdó àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìmọ̀ bóyá ìpínlẹ̀ tí yín wà ńbẹ̀, àmọ́ àwọn nígbà bá ti wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òun náà ni ẹ̀ gbọ́. Ẹ wò ó, bí epo bó ṣe di ọ̀wọ́n lọ́wọ́n tá ò rí báyìí, òun náà ló ti di wípé wọ́n gbowó gegere lé o. Ó ti wá di káàkiri báyìí. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan eléyìí tó jẹ́ wípé ìlà ìlò ń bẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ elépo dé báyìí. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ àtohun tó ti dá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ìwọ̀nba ọ̀sẹ̀ mélòó kan eléyìí tó ṣẹlẹ̀ wáyé. Ẹ tá a bá dẹ̀ gbàgbé èsì tí NNPC fọ̀, á gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Punch, ọ̀rọ̀ má ṣe wàhálẹ̀ lórí ọ̀rọ̀ Yahaya Bello yìí o. Síbẹ̀síbẹ̀ Yahaya Bello wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kò fara rẹ̀ lẹ̀. Àjọ EFCC náà sì rèé, wọn ò rí, ó sá pamọ́. Àmọ́ ẹ wá gbọ́ o, Sam Ortom, ìyún ẹnìkan tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Benue rí, ó mà ti sọ wípé má daṣọ àbùkù bo àwa gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀. Yahaya Bello níbi òun sá pamọ́ sí, lọ fara rẹ̀ kalẹ̀. Sam Ortom òun náà ni wọ́n sọ eléyìí lánàá àná òde òní, òun náà ni ọ̀rọ̀ yẹn jáde. Lọ́nà àti lè jẹ́ kí àwọn ibùdó eléyìí tí a ti ń kó nǹkan wọlé látòrí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó lè gbèrú sí i, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fìtàn balẹ̀ báyìí o lórí wípé bí wọ́n ṣe lọ kó owó òbítíbitì owó tí wọ́n fẹ́ fi ṣe ìdókòwò, $600 million. Òun náà ni ààrẹ sọ wípé àwọn máa ti gbìyànjú o láti lè fi ṣe ìdókòwò kí ọ̀nà àti kí ilẹ̀ kó lè pọ̀ lọ́pọ̀ yanturu, láti lè máa kó àwọn nǹkan pè ń kọ̀ǹténà, láti lè máa kó wọn wọlé, fi kẹ́rù wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nítorí kíni? Nítorí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Platform Times náà ni yóò yànnà náà rẹ̀. Kó tó di pé mo kúrò nínú Platform Times, ó ṣẹlẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ògùn. Dàpọ̀ Abíọ́dún àti Amósùn wọ́n máa wọ̀yá àjà lójúkorojú nílùú Ìjẹ̀bú tí kì í sọ̀rọ̀ sọ̀rọ̀ o. Kódà díẹ̀ lókù o kó di wípé wọ́n faṣọ ya mọ́ra wọn lára o. Ní ìlú Ìjẹ̀bú ló ti ṣẹlẹ̀. Dàpọ̀ Abíọ́dún àti Amósùn, gómìnà lọ́wọ́lọ́wọ́ àti gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rèé. Eléyìí wá nágbára báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kúrò ńbẹ̀, ọ̀rọ̀ lọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu mi ju kí n kàròyìn lọ. Nínú ìwé ìròyìn Leadership lára ẹ wo, ẹ gbọ́ yẹbẹyẹbẹ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyì, ìpínlẹ̀ Kwara, àwọn ọlọ́pàá ti ń bẹ̀ ń bẹ̀, àwọn náà ti sọ okùn ṣòkòtò wọn báyìí. Bá a mọ̀ wípé àwọn ọgbà ẹ̀wọ̀n eléyìí tó fọ́ tó fi jẹ́ kí àwọn ẹlẹ́wọ̀n tí ń bẹ̀ ń bẹ̀ kí wọ́n na pápá bora ní ìpínlẹ̀ Niger lọ́hùn-ún, ó sì súnmọ́ ìpínlẹ̀ Kwara. Òun náà làwọn náà wá ní kójú mọ́ ibi gbogbo ara báyìí, òun náà lògùn rẹ̀. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara náà wọ́n sì sọ wípé àwọn ti sún òkun ṣòkòtò wọn, wọ́n sì ti só tó dúró girigiri báyìí láti rọ́wọ́ tó àwọn ẹlẹ́wọ̀n kẹ́wọ̀n kan tó bá jẹ́ wípé wọ́n nà pápá bora wá sí ìpínlẹ̀ àwọn. Àwọn ọ̀rọ̀ ìta máa náfààní láti gbọ́n bẹ̀ láàárọ̀ òní rẹ̀, ṣùgbọ́n ká tó wọnú ẹ̀kúnrẹ́rẹ́ yẹn, ẹja lọ sókè lọ́nà ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ ibi tá a ti máa gbọ́ròyìn eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ odù bí àjíire bí a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tún rí gbà láti rí ọjọ́ Ajé èyí tó kẹ́yìn nínú oṣù kẹrin. A dúpẹ́ lọ́wọ́ Olúwa wípé ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti bá wa débi tá a dé dúró yìí. Àfihàn wọn àfihàn orúkọ Ọlọ́run ga ni. Alihamdulilayi rabbil alamin, ògo ní fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala tá a wà yìí là ń pè ní Láti Orí Pápá BGI TV. Níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kétí yín má bàa di sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àtúntò kó wọn débìbà lọ́tún lọ́tún lọ́jọ́ yọ la fi ṣe láàárọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ má gbàgbé o, ẹ ṣeré ìdárayá láti máa jẹ́ kí ara yín kó lè jí pépé lóòrèkóòrè. Ojú ni mímì kí n ṣàmì fọlọ́pọ̀ àbí tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọwọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá já atọ́kùn ètò ìyẹn abala ta pè ní Látòrí Pápá BGI TV. Ó yá, ẹ ti mọ bí a ti máa ń ṣe é pé ilé la ti máa ń kẹ́sọ̀ọ́ ròde, ìyẹn ẹsẹ̀ kúkú nípa ti àwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL, ikọ̀ agbábọ́ọ̀lù Rangers àti Enyimba ni wọ́n tún ṣe àṣeyọrí tó ṣe pàtàkì nígbà tí wọ́n jáwé olúborí lọ́jọ́ Àìkú Sunday àná láti mú ìrètí àti gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà láti mú sí ojú ọ̀nà pé ó sì ṣeé ṣe fún àwọn méjèèjì. Ní pápá ìṣeré Nnamdi Azikiwe Stadium ní ìlú Enugu ní ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers ni wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United pẹ̀lú àmì ayò 2-0. Chidozie àti Godwin àwọn ló gbá góòlù ẹyọ kọ̀ọ̀kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers. Bákan náà ní àwọn báyìí, Enugu Rangers ni wọ́n sì wà lókè téńté ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì 67, 57 point, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 32 èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Bákan náà ní ìlú Aba, ó ṣẹlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Katsina United pẹ̀lú àmì ayò 1-0. Chijioke Mboama òun ló gbá góòlù yẹn wọlé lánàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó fi tóra wọn. Ní báyìí, ẹni tó gbá góòlù yẹn wọlé ó ti wá ní àkọsílẹ̀ góòlù 14 jàre èyí tó ti ní níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí nìkan Enyimba fi wà ní ipò kejì lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Nàìjíríà. Onírúurú orí ìfẹsẹ̀wọnsẹ̀ ló wáyé lánàá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Akwa United wọ́n jáwé olúborí, wọn na Kano Pillars pẹ̀lú àmì ayò 3-0. Rangers wọ́n na Plateau United pẹ̀lú àmì ayò 2-0. Enyimba wọ́n na Katsina pẹ̀lú àmì ayò 1-0. Gombe United wọ́n na Lobi Stars pẹ̀lú àmì ayò 3-2, 3-2 ló parí sí. Sporting Lagos àti Abia Warriors, 4-2 ní ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lagos fi ṣe ìyà fún ikọ̀ Abia Warriors. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè látọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa. Paul Onuachu ó mà ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù òun ní ìbẹ̀ta wọlé lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Trabzonspor ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jáwé olúborí. Wọ́n wá látọwọ́ ẹ̀yìn ní o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti ń nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0, ṣùgbọ́n wọ́n wá láti ẹ̀yìn láti ṣe àṣeyọrí pẹ̀lú àmì ayò 4-2. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu òun ló ṣe bẹ́ẹ̀, òun ló gbá góòlù oníbẹ̀ta wọlé láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà èyí tó ń ṣojú fún lọ́wọ́lọ́wọ́. Paul Onuachu yìí, ẹ má gbàgbé pé pẹ̀lú àdéhùn àyálò ló fi wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ní báyìí ó ti wá ní àkọsílẹ̀ góòlù 12 èyí tó ti gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún lọ́wọ́lọ́wọ́. Pẹ̀lú góòlù oníbẹ̀ta tó gbá wọlé náà ló ṣèrànlọ́wọ́ fún wọn láti ṣàṣeyọrí. Ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor wọ́n ti wà ní ipò kẹta lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Turkey. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Osimhen ó mà ṣe bẹ́ẹ̀, orí dáúlà rẹ̀ lò nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Adémọ́lá Lookman náà òun náà ṣe bẹ̀bẹ̀ ẹ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lánàá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen ó wà lára àwọn èèyàn tó gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Wọ́n ní Victor Osimhen ló gbá góòlù kejì wọlé láti bí àǹfààní abala goliwomí kí n gbà sí ọ. Níbẹ̀ ni ó ti mú àkọsílẹ̀ góòlù rẹ̀ fún ti sáà yìí wá sí 14 níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ bẹ́ẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n ti wà ní ipò kẹjọ lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A, pẹ̀lú àmì 50 èyí tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Adémọ́lá Lookman náà òun náà ṣe bẹ́bẹ́ lánàá nígbà tó rí góòlù kan gbá wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2.
Sí 0 ni wọ́n fi na Empoli. Adémọ́lá Lookman ló gba bọ́ọ̀lù yẹn láti ọwọ́ àárín gbùngbùn, tó sì ṣe bẹ́ẹ̀, tó sì ṣe àmúlò rẹ̀ dáadáa láti rí pé ó dé inú àwọn. Ní báyìí, òun náà ti ní góòlù 9 fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy. Ó yá, ẹ jẹ́ ká sọ dímọ̀ fún yín lágbo tí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua ni wọ́n ti bi léèrè wípé báwo ló ṣe rí ìjà tó fẹ́ wáyé láàrin Tyson Fury àti Oleksandr Usyk sí. Ó wá sọ di mímọ̀ fún wọn pé ẹ mọ̀ pé gbogbo ayé ló ti fi ojú sọ́nà fún ìjà yìí, èyí tí yóò máa wáyé lọ́jọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀ eré gbogbo ó di orílẹ̀-èdè Saudi Arabia, níbi tí àwọn méjèèjì yóò ti máa fi igagbága. Anthony Joshua ló ti wá sọ di mímọ̀ pé tẹ́ bá fẹ́ jẹ́ kí n fèsì sí ọ̀rọ̀ yìí, màá fèsì pẹ̀lú ìrírí èyí tí mo ti ní látàrí pé mo ti bá ọ̀kan lára wọn jà. Anthony Joshua wá sọ di mímọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti kojú Fury, mo sì ti mọ irú èèyàn tí ó jẹ́ lágbo bọ́ọ̀lù, lágbo àbẹ̀ṣẹ́kù bí òjò. Usyk ló ti kojú, kì í ṣe kò tí kojú Fury rí. Wá sọ di mímọ̀ pé Usyk jẹ́ àbẹ̀ṣẹ́kù bí òjò tó jẹ́ wípé ó mọ ẹ̀ṣẹ́ jù, ó sì mọ èèyàn náà látàrí gbogbo àwọn ìrírí tóun ti bàjá. Òun rò pé ó yẹ kó ṣe àṣeyọrí nígbà tó bá ń kojú Tyson Fury lọ́jọ́ tí à ń wùyé. Ó ní òun kò lè gbàgbé gbogbo ìjà táwọn jà, ẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lòun fi ìdí rẹmi sọ́wọ́ ẹni tí ń ṣe Oleksandr Usyk. Wá sọ di mímọ̀ pé ẹ̀wọ́ ìjà tó máa jẹ́ láàrin àwọn méjèèjì, ẹni bá jáwé olúborí, ó ṣe ṣe kémi náà kí n gbólúwọ̀ rẹ̀ láti bá rúfẹ́ ẹni bẹ́ẹ̀ jà. Tyson Fury àti Oleksandr Usyk ni wọn yóò máa kojú ara wọn ní ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yé. Ẹ wò, Anthony Joshua ló ti wá dá sọ ní Usyk ó ṣe ṣe kó jáwé olúborí pẹ̀lú ìrírí tí mo ti ní láti kojú rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ti ìdíje UEFA Champions League. Báwo ló ṣe lọ níbẹ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona obìnrin wọn ti jáwé olúborí? Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Lyon ni wọn yóò máa kojú ní ìpele àṣekágbá, ìyẹn final, lẹ́yìn tí wọn ikọ̀ agbábọ́ọ̀lù Lyon wọn na ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 2-1. Ó wá jẹ́ gbogbo aggregate, ó jẹ́ 5-3 ni wọ́n fi ṣe ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ní báyìí, ìpàdé gbogbo tí wọ́n ó ti ṣe bẹ́ẹ̀, ó di orílẹ̀-èdè Spain ní orí pápá ìṣeré Atletico Bilbao, èyí tí máa wáyé ní oṣù tó ń bọ̀. Ọjọ́ 25 oṣù tó ń bọ̀ ni yóò máa wáyé ní Bilbao ní ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje UEFA Champions League tí àwọn obìnrin yóò ti máa wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Chelsea ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà ní àmì ayò 2-1 láti gba àyè sílẹ̀ níbi ìpele àṣekágbá náà. Ó yá, ẹ jẹ́ ká sọ mímọ̀ fún yín pé níbi tí aláyọ̀ ti ń yọ̀ làwọn àwọn èèyàn kan náà ti ń sunkún. Ẹ wò ó, oríire for the winner, ẹ kú rọ́jú for the loser ní ọ̀rọ̀ tó bá dé lórílẹ̀‐èdè France báyìí. Wọ́n ti gbé fún wọn, wọ́n ti gbé fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG wípé àwọn gangan ni wọ́n yẹ lẹ́ni tí ó yẹ fún ife ẹ̀yẹ ìdíje Ligue 1, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n fi eléyìí lélẹ̀ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù tó ń tọ̀ wọ́n lẹ́yìn Monaco bí wọ́n ṣe jáwé, bí wọ́n ṣe fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lyon lọ́jọ́ àìkú Sunday, tí ikọ̀ PSG sì gbá àmì ayò 3-3 lọ́jọ́ Àbámẹ́ta Saturday. Wọ́n ti wá sọ di mímọ̀ báyìí pé PSG àwọn gangan ni ọ̀gá, àwọn ni àṣeyọrí tó ṣe tó bá lára mu lásìkò yìí, wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáwé olúborí o, wọ́n ti gbé fún wọn lẹ́yìn tí wọ́n gbá àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Alverez tí wọ́n kojú lọ́jọ́ Àbámẹ́ta Saturday. Ẹlẹ́mà gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sì kú mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídó yìí, wọ́n ti gbé fún wọn. Ikọ̀ PSG, ẹ kú oríire, ó ti lọ lápá ẹ̀yìn nìyẹn. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ẹnìkan tó jẹ́ ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid yẹn, Florentino Perez, ní èèyàn kan ti fi ẹnu ẹ̀sùn kàn wípé òun ló gbé igi dínà bí Carlo Ancelotti, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, bí kò ṣe rí Harry Kane gbé wọlé látinú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní sáà tó kọjá. Ẹnìkan tí kò fi orúkọ rẹ̀ léde ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Carlo Ancelotti ló ń wá gbogbo ọ̀nà láti rí pé òun gbé Harry Kane wọlé, ṣùgbọ́n nígbà tó máa.
Gbé ìwé ìbéèrè yìí lọ sí iwájú ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Florentino Perez. Ó gbé igi dínà ìbéèrè yẹn ni ó gbé láíláí kò lè láǹfààní láti ra Harry Kane lásìkò yìí. Ó ní ẹ wá rí báyìí, nítorí Kylian Mbappe tí wọ́n fi ojú sọ́nà fún wípé ó ṣeéṣe kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ṣe gbégi dínà Harry Kane láti má wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ẹ wá rí pé Harry Kane, òkúta táwọn ọmọ ilé kọ̀ sílẹ̀ òun ló wá di pàtàkì ìkúnlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, látàrí pé ó ti gbá góòlù 42, ó ti gbà wọlé fún wọn níbi gbogbo ìdíje èyí tí ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní sáà tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé o, wọ́n ti tún bọ́ sí ìpele semi-final yẹn, ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ibi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ wo, wọ́n sọ di mímọ̀, wọ́n tún pariwo rẹ̀ sókè wípé ẹni yìí òun ló gbé igi dínà bí wọ́n ṣe rí Harry Kane rà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid o. Ẹ wò ó, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje EPL. Kí ló ń ṣẹlẹ̀ níbi ìdíje EPL? Ẹ wò ó, ẹnìkan tó jẹ́ akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, ó ti sọ di mímọ̀ pé olótìtọ́ lódodo ajẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n Arsenal lo ọgbọ́n wípé àwa fúnra lára wa àkúntó àkájú òṣùwọ̀n tó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú wa ló jẹ́ kí wọ́n rí àyè nà wá dáadáa. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur pẹ̀lú àmì ayò 3-2. Ẹni tí wọ́n ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ìyẹn Postecoglou, ló ti wá sọ di mímọ̀ fún iléeṣẹ́ BBC wípé ẹ wò ọjọ́ tí à ń wí yìí, ọjọ́ yẹn ó lágbára. Àwa gan mọ̀ wípé àwọn àṣìṣe tá a ṣe ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kí wọ́n rí wa nà bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá rí dáadáa, tẹ́ bá tún rí dáadáa, ẹ rí pé a tún rí ọwọ́ mú, torí pé mẹ́ta ni wọ́n ti ń nà wá bọ̀ kí a tó rí méjì dá padà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní góò Bukayo Saka yẹn tó gbá wọlé yẹn kò yẹ kó wáyé, ṣùgbọ́n àwa gangan la jẹ̀bi góòlù yẹn, torí pé ohun tó yẹ ká ṣe lórí pápá a kò ṣe. É wò, Arsenal wọ́n ṣe àmúlò àǹfààní wípé a kò kójú òṣùwọ̀n tó láti nà wá lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ wò, akọ́nimọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Tottenham ló sọ ìyẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Pep Guardiola. Kí ni Pep Guardiola ń sọ? Pep Guardiola òun ló ti sọ di mímọ̀ wípé ìpele tí àwọn dé yìí òun ló ní ṣe pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn fẹ́ gbá méjì tó kù níbi ìdíje EPL. Ó ní ó máa lágbára púpọ̀ o, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti Tottenham ni wọn yóò máa kojú. Pep Guardiola ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò, méjì tó kù yìí, a gbọ́dọ̀ fi ṣeré o, a gbọ́dọ̀ jáwé olúborí. Ó sọ eléyìí lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lánàá pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí wọ́n ti ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn pẹ̀lú àmì kan ṣoṣo, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sì ní ìfẹsẹ̀wọnsẹ̀ kan lọ́wọ́ tí wọn kò tí gbà. Tí wọ́n bá gbà báyìí tí wọ́n jáwé olúborí, wọ́n bá gbé fún wọn náà nìyẹn, ìyẹn ìdíje EPL. Pep Guardiola ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo nǹkan tó wà nílẹ̀ báyìí, a gbọ́dọ̀ fúnra wa ní ìsinmi ká lè gbáradì dáadáa fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó kù yìí, torí mo mọ̀ wípé Arsenal àwọn náà wọn ò ní fẹ́ rẹpẹtẹ lórí tábìlì. Àwa náà dẹ̀ rèé, méjì tó kù yìí, ohun tó bá máa gbà láàfin fún, a gbọ́dọ̀ jáwé olúborí o ojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti Tottenham Hotspur. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi lè ká díẹ̀ ńlẹ̀ níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ó mà ti pè fún sùúrù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bí wọ́n ṣe pàdánù àǹfààní láti lọ kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Ẹ má gbàgbé pé ibi tí wọ́n parí sí lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni kò fún wọn láǹfààní láti lè perégedé fún ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Ibi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti akọ́nìmọ̀ọ́gbá wọn ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ máa ní sùúrù fún wa nítorí àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé àwọn la kó sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́wọ́ yìí, ó sì ní àwọn àtúntò kan tó yẹ kó wáyé tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ Agbábọ́ọ̀lù Manchester United bí àbá lọ lọ́dún yìí, ẹ wò ó, ọdún tó ń bọ̀, dá mi lójú wípé a máa lọ sí inú ìdíje UEFA Champions League. Erik ten Hag ó ti ń tọrọ sùúrù lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó fi mọ́ àwọn olólùfẹ́ wọn pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dábọ̀, sùúrù ní kẹlọ ní fún wa. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ṣe bẹ́ẹ̀ wọ́n wáyé lánàá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ń sọ di mímọ̀ fún yín lọ́lọ́kọ̀ òjò kan kí n tó máa di gbogbo ẹrù mi kúrò lórí ètò abala tàpé látòrí pápá BGI TV láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe ṣe bẹ́ẹ̀ tó wáyé níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìdíje líìgì orílẹ̀-èdè France, ìyẹn níbi ìdíje France Ligue 1, báyìí ló ṣe lọ. Marseille wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Lens pẹ̀lú àmì ayò 2-1. Lyon wọ́n na Monaco pẹ̀lú àmì ayò 3-2. Bákan náà Brest ó jẹgba, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Rennes mọ́lé wọn pẹ̀lú àmì ayò 5-4. Lorient àti Toulouse wọ́n jọ gbà tó ra wọn, Toulouse ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Strasbourg gbélé fọrùn lọ sọ́wọ́ Nice pẹ̀lú àmì ayò 3-1. Clermont Foot wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Reims pẹ̀lú àmì ayò 4-1. Lille wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Metz pẹ̀lú àmì ayò 2-1. Ní orílẹ̀-èdè Germany, Union Berlin àti Borussia Mönchengladbach 0-0 ni wọ́n gbá. Mainz 05 àti FC Cologne wọ́n gbá ẹyọ kọ̀ọ̀kan ní. Darmstadt àti Heidenheim wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gba ó tóra àwọn. Heidenheim òun ló ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí. Lórílẹ̀‐èdè Spain, báwo ló ṣe wáyé lórílẹ̀‐èdè Spain? Mallorca àti Cadiz wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Granada ó na Osasuna pẹ̀lú àmì ayò 3-0. Villarreal ó na Rayo Vallecano pẹ̀lú àmì ayò 3-0. Real Betis wọ́n na àwọn àti Sevilla wọ́n jọ gba ó tóra wọn 1-1, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n fi parí. Èyí ní Barcelona máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú láago 8 alẹ́ òní. Lórílẹ̀‐èdè Italy, Fiorentina wọ́n jáwé olúborí, wọ́n na Sassuolo pẹ̀lú àmì ayò 5-1. Napoli àti Roma àmì ayò 2-2 ni wọ́n gba. Atalanta àti Empoli, Atalanta náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Bologna àti Udinese 1-1 ni wọ́n gbá. Inter wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Torino lánàá pẹ̀lú àmì ayò 2-0. Nottingham Forest àti Manchester City, Nottingham Forest gbélé fọ̀nrán o, wọ́n náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Tottenham àti Arsenal, Arsenal náà wọ́n pẹ̀lú àmì ayò 3-2. Bournemouth ó nà Brighton pẹ̀lú àmì ayò 3-0 ni. Báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lópin ọ̀sẹ̀. Ó ní ọ̀ṣẹ́un ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ètò yẹn abala ta pè ní láti orí pápá BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ó ní ọ̀ṣẹ́un ọlọ́kà ṣeun, ẹ̀ ṣe o, àjọṣe wa ò ní bàjẹ́. Èyí tí ń ṣe ọjọ́ ajé kó wa láàrẹ̀ tí ajé ṣe àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tààtù láǹfààní láti gbóhùn ara wa, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Tó ẹjá máa kì í káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ó dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn nípa ti eré ìdárayá tá a mú wá fún yín láàárọ̀ ní. Ó yá, ẹjá máa wọnú rè lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ ní yìí. A ò tí ì tẹsẹ̀ méjèèjì bodò, ẹsẹ̀ kan láṣì ti bodò, ọ̀ní tí ń fà á. Ètò ìdìbò tí ì bẹ̀rẹ̀ rárá nínú ètò ìdìbò abẹ́lé tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo nínú ẹgbẹ́ òṣèlú APC. Àrí làásìgbò tó ṣẹlẹ̀ níbẹ̀ níbi tí àwọn kan tó jẹ́ adíje dupò Àti àwọn ọ̀dọ́ kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ti ń pariwo pé àwọn ò fẹ́ àfi kí wọ́n fagilé ètò ìdìbò ọ̀hún náà, eléyìí tí wọ́n sọ wípé ó gbé Lucky Ayédàtiwà tó jẹ́ gómìnà tí ń bẹ lórí àléfà, ó gbé wọlé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Àmọ́ ẹ tún wá gbé eléyìí tó ṣẹlẹ̀. Arákùnrin kan eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Abe, òun náà ni ó jẹ́ ògbóǹtarìgì èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ fún Lucky Ayédàtiwà, tó tún jẹ́ olórí alákòóso ní wọ́ọ̀dù tiẹ̀ fún wọn tí ń ṣèpolongo ètò ìdìbò fún Lucky Ayédàtiwà láti di gómìnà ìpínlẹ̀ Ondo. Ẹ̀ wá gbọ́ báyìí o, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ilé ìgbé rẹ̀, ilé tó wà ní Àkókò níjọba ìbílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn Àkókò ní ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n máa sọ wípé wọ́n máa ti yìnbọn pa Ọ̀gbẹ́ni Abe o. Kì í máa ṣe ikú àtọwọ́ Ọlọ́run, ikú àtọwọ́dá látọwọ́ èèyàn tó yìnbọn òun náà mà nílé yìí o. Kí ló lè ṣẹlẹ̀ nítorí ètò ìdìbò? Ẹ̀ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Wọ́n sọ wípé ìkan nínú ẹni tó jẹ́ àbúrò olóògbé ọ̀hún náà yún Ọ̀gbẹ́ni Samuel Abe ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní ó bani nínú jẹ́ púpọ̀ wípé àwọn lára àwọn olóṣèlú òun náà ni wọ́n wà níwájú ilé rẹ̀ gangan gangan báyìí, òun náà ni wọ́n sì ṣe ìkọlù ọ̀hún náà ní sí arákùnrin yìí o. Òun ní àwọn ẹgbẹ́ eléyìí tí Abe yìí tó ń ṣe àkójọpọ̀ rẹ̀, eléyìí tí wọ́n pè ní Laco SF. Laco ọ̀hún náà ló túmọ̀ sí wípé Lucky Ayédàtiwa Campaign Organization Foot Soldiers, òun náà ni òun jẹ́ alákòóso wọn. Àwọn ọmọ ẹgbẹ́ wọ̀nyí ni wọ́n wá ti ń pariwo wípé kí ìjọba ìpínlẹ̀ náà kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, ètò ìdìbò tí ì dé ni wọ́n ti pò lórí wọn báyìí o, wípé kí wọ́n jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ ọ̀hún láti lè dáwọ́ ìkọlù burúkú báyìí àti ìpànìyàn báyìí lọ́wọ́ àwọn agbénipa yìí, láti lè dáwọ́ rẹ̀ dúró ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí mo mú wá fún yín ní ìpínlẹ̀ Ondo o. Lucky Ayédàtiwa mọ̀rẹ́ o, àìtí ìtẹsẹ̀ méjèèjì bodò, ẹsẹ̀ kan láṣẹ ti bodò, ọ̀ní mà ti bù ú jẹ́ o, ó ti gé jẹ pátápátá, kò tẹ́ ẹ fà á, nítorí pé wọ́n ṣekú pa ìkan lára àwọn tó jẹ́ olórí alákòóso fún ẹ̀ka ètò ìpolongo fún Lucky Ayédàtiwa ní ìpínlẹ̀ Ondo. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ẹ mọ̀ wípé agboolé wà lọ́jà kò rí ọmọ tuntun wọ́ igi gogoro mọ́gùn ní lójú báyìí, àtòkèrè náà òun la ti ń lọ ò ń bá a bá pọ̀ àwọn èèyàn lọ́jọ̀gbọ́n, ó gbọ́dọ̀ fi ìwà ọ̀jọ̀gbọ́n wù jáde o. Ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n nípa ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìmọ̀ nípa ètò òṣèlú, Professor of Political Science, tó tún ti fìgbà kan jẹ́ igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Ọyẹ́ Èkìtì, ìyẹn Ṣọlá Ọmọ́tọ́lá, ló mà ti gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ̀sìn tó jìn sí kòtò ń wájú, ó ká àwọn tó kù tí ń bọ̀ lẹ́yìn, ó mà kọ́ wọn lẹ́kọ̀ọ́ mà ní o, wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ìṣubú àti ìgbòmìnira àti ìtẹ̀síwájú àwọn ìṣèjọba eléyìí tó ti lọ sẹ́yìn sẹ́yìn o. Ó máa ń pè fún ìpè yìí nígbà tí wọ́n ṣe ìjókòó àpérọ̀sọ kan eléyìí tí wọ́n máa ń ṣe ní ọdọọdún tí àwọn ẹgbẹ́ akọ̀ròyìn kan tí wọ́n ní wọ́n ṣe ní òpin ọ̀sẹ̀ yìí ní ìlú Kẹ́fì, ìyẹn ní ìpínlẹ̀ Nasarawa. Ibẹ̀ náà ni ó ti ń sọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ eléyìí tí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé nígbà tó ń bá àwọn ìṣàkóso ọ̀hún sọ̀rọ̀, ó ní láti àwọn tí wọ́n ti ṣe ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà látọdún 1999 sí ọdún 2024, Ọmọ́tọ́lá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, ẹ wo ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tó ṣe, ẹ wo àwọn òfin tó fi lélẹ̀, ẹ wo bí ebi ṣe pa àwọn èèyàn, ẹ wo ìṣẹ́ àtòṣì tó wà nílẹ̀, ẹ wo àìsí ètò ààbò tó wà nílẹ̀. Ó tún fi kún látòrí ọdún 1999, ààrẹ tí ń bẹ níbẹ̀ ń gbàdọ̀ pé tí wọ́n sọ wípé wọ́n máa fi òpin sí ìṣẹ́ àtòṣì, wípé Kọ̀rọ̀ kí òpin kó dé bá ìṣẹ́ àtòṣì lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣẹ́ ló tún ń lé sí i ní gbogbo ìgbà. Ọ̀jọ̀gbọ́n Ṣọlá Ọmọ́tọ́lá ló ń sọ léyìí. Ó ní ìpè lóòótọ́ àti lódodo, ó ti yá jù kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní máa sọ wípé ààrẹ tí ń bẹ lórí àlééfà tàbí ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí, wọn ò tí ì ṣe nǹkan kan tàbí wọ́n kùnà láti ṣe nǹkan kan, ṣùgbọ́n o, àyè sì wà fún wọn láti ronú nípa ìṣèjọba àná àti ìṣèjọba àjẹta, kódà gbogbo àwọn ìṣèjọba tí wọ́n ti ṣe látọdún 1999. Òun náà ni ó sọ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yànnàná rẹ̀ dáadáa. Ó ní ẹ wò ó, bóun náà ṣe wà yìí, òun ní ìyàwó kan, ọmọ mẹ́ta. Bákan náà kẹ̀lẹ́rẹ́ wípé owó oṣù òun kò lè ra ọkọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtọ̀ ọ̀jọ̀gbọ́n tọ̀tọ̀ pòfẹ́sọ̀, ó lówó oṣù tóun gbà kò tẹ̀ tó owó tó jẹ́ wípé èèyàn lè lọ sọ wípé òun fẹ́ lọ sọ́jà, òun fẹ́ lọ ra ọkọ̀ báyìí o. Ibẹ̀ náà ló ti sọ pé ìṣèjọba tí ń bẹ lórí àléfà yìí, wípé bí wọ́n ṣe sọ wípé wọ́n yọ owó ìrànwọ́ orí epo, wọ́n gbọ́dọ̀ tún gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan tí wọ́n máa máyédẹrùn fún àwọn èèyàn. Ọ̀jọ̀gbọ́n nípa ètò tó ní ṣe pẹ̀lú ètò ìṣèlú, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ṣọlá Ọmọ́tọ́lá, ó ti gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn wípé yásà, ẹ kẹ́kọ̀ọ́ látọdún 1999 sí àkókò tá a wà yìí, kẹ̀sì fi ṣe ìjọba tìyín. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Ẹ sì mọ̀ wípé ẹlẹ́nu rírùn òun náà ló nà mọ̀ ìyá rẹ̀. Nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa pípèsè iná mọ̀nàmọ́ná, orúkọ kan ni wọ́n ń jẹ́ o, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ NEPA. Nígbà tí NEPA ò tó mọ́ o ni wọ́n jẹ́ PHCN. Nígbà tí PHCN ò tó, tí wọ́n lókun àti di power holding mọ́, ni wọ́n bá sọ wípé kí wọ́n máa ta iléeṣẹ́ náà fún tàwọn aládàáni. Àwọn aládàáni náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèṣì ìjọba tiwọn. Ní báyìí, lọ́dún 2024, ó ti di yam pepper scatter scatter, kódà débi wípé àfẹ́ lè rí náà gbádùn iná mọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A sì ń fún àwọn kan náà ní orílẹ̀-èdè tiwọn láti orílẹ̀-èdè tiwa. Àjọ NERC, ìyẹn àjọ NERC tí ń ṣàkóso ìpèsè iná mọ̀nàmọ́ná, sì wà níbẹ̀. Èyí náà ló máa mú káwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n dìde. Àkọ́kọ́ ìpínlẹ̀ tó kọ́kọ́ dìde, òun náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí gómìnà wọn sọ wípé àwọn ṣetán láti lè máa jẹ rí agbára ìpèsè iná mọ̀nàmọ́ná tiwọn. Ẹ̀ wá gbọ́ báyìí, àwọn ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ Èkó, Ẹdó àti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìpínlẹ̀ mẹ́ta yìí, wọ́n ti ń retí èsì àti ìdáhùn àti àṣẹ látọwọ́ àjọ NERC wípé ẹgbà ẹ̀ mọ́ báṣẹ́ lọ. Ẹ̀ wá gbọ́ báyìí, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní olóyè Adébáyọ̀ Adélábù, nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ oríṣiríṣi àwọn ìpèníjà eléyìí tó ní tí wọ́n ní ṣe pẹ̀lú iléeṣẹ́ mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn iléeṣẹ́ disco àti àwọn iléeṣẹ́ tó ń rí sí ìṣàkóso ìyàn tó pè ní technical, tó ń rí sí ìṣàkóso ṣíṣe àtúntò rẹ̀. Ẹ̀ wá gbọ́ báyìí, láti ìgbà tí ìpèníjà yìí tó ti wà fún àwọn iléeṣẹ́ wọ̀nyí, òun náà ni àjọ NERC òun ni wọ́n ti ń wo bóyá wọn yóò fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní agbára láti lè máa rí iná mọ̀nàmọ́ná tiwọn, kí wọ́n sì máa lò ó láti lè fi rí owó wọlé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ìbéèrè tó ti ń jà ràìnràìn ní orí orílẹ̀-èdè Nàìjíríà báyìí ni wípé ǹjẹ́ ṣé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n lè ní okun àtagbára ohun tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé tó pa lórí? Ǹjẹ́ wọ́n lè ń gbà tá àjọ NERC tó bá fún wọn láṣẹ tán pé ẹ lọ máa ṣe iná ara yín fún ara yín, ǹjẹ́ wọ́n lè ní agbára láti lè fi ṣe irú àwọn iṣẹ́ àkànṣe bẹ́ẹ̀? Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ o. Tán ǹjẹ́ tí mọ̀ bóyá ìpínlẹ̀ tèmi, bóyá orúkọ rẹ̀ wà ńbẹ̀, bóyá àwọn náà fẹ́ mọ káwa náà máa lo iná tiwa. Ọ̀rọ̀ lórí iná láríta ń pariwo, ọ̀rọ̀ lórí epo pẹtiró ó ti dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpínlẹ̀ Èkó, Ọ̀yọ́, Oǹdó, Ọ̀ṣun, Ẹdó, ìpínlẹ̀ Ògùn, Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ti di bó lo yàgò báyìí lórí ọ̀rọ̀ pẹtiró. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn Ni wọ́n sọ wípé wọ́n máa wà ní ilé epo tí wọ́n kún ṣíbáṣíbá. Ìwé ìròyìn The Nation ló gbélé jáde o, tó sì jẹ́ wípé àwa gan tá a fojú ara wa rí o. Ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ bí ìpínlẹ̀ Enugu, Abia, Benue, Plateau, Kaduna, Katsina, Niger àti Jigawa, ó pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ kúkú sọ pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lòdì wípé bó ló yàgò. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn-ún, wọ́n sọ wípé òun ló bẹ̀rẹ̀ láti ìlú Àbújá, nígbà tí ìlú Àbújá tó ti ń rorò nígbà náà, kó tó wá di pé ó káàkiri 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 ilé aṣọ ní ṣúgà ní ọ̀sẹ̀ yìí báyìí. Síbẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé epo tí wọ́n ti ilé epo wọ́n pa. Ohun tó wá yanilẹ́nu jù nínú ìwé ìròyìn yìí ni wọ́n sọ pé ilé epo ti NNPC kan, àwọn kan ti ilé epo tí wọ́n pa, tó jẹ́ wípé àwọn èèyàn wọ́n gbé ẹ̀yìn kẹ́ẹ̀gì, wọ́n á tò láti òun náà lẹ àwòrán rẹ̀ náà wọ́n á tò láti inú ilé epo, kódà wọ́n á tò dé ojú òpópónà, àwọn tó ń kọjá lójú òpópónà, mọ́tò tó ń kọjá lójú òpópónà gan tọ́rọ́ báyìí. Òun náà ni ọ̀nà tí ó náǹfààní láti gbà. Tá ò bá sì gbàgbé, lọ́sẹ̀ tó kọjá tí ìṣẹ̀lẹ̀ yìí tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, iléeṣẹ́ tó ń rí sí pípé epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní NNPC, wọ́n sọ gbólóhùn kan, wọ́n ní epo wà nínú àgbá, ṣùgbọ́n àwọn ọlọ́kọ̀ ni wọ́n wá kó epo. Ṣé ká sọ wípé àyà wọn ń já bóyá epo fẹ́ wálẹ̀ ni àbí kò fẹ́ wálẹ̀? Ṣùgbọ́n tó wá burú jáì lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí, ìyẹn ló mú mi rántí ìgbà tá a wà níléèwé, àwọn kan tá nígbà tá à ń ṣe tó ń kọ́ wa níléèwé nílé ẹ̀kọ́ gíga, wọ́n kọ́ wa ní nǹkan tó ń pè ní pricing. Wọ́n máa sọ pé pricing strategy, nínú pricing strategy wọ́n máa ń sọ pé nǹkan ní hit and run. Òun ló wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Wọ́n ti ń ta jálá epo kan ní ₦900 láwọn ilé epo kọ̀ọ̀kan tí wọ́n ti yí ojú owó ọ̀hún náà padà dípò ₦650 tí ìjọba fún wọn láṣẹ láti máa tà á. Ẹlòmíì gan ti ń ta tiẹ̀ ₦1,000, báwo ti fẹ́ bá dísù gan dọ́gba kọ́ lọ́wọ́ ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Àwọn tó lọ síbi iṣẹ́, wọ́n ronú lọ bí iṣẹ́, nígbà tó máa tún wá padà báyìí, wọ́n á tún máa ronú gbọ̀n bá máa padà sí ilé wọn. Ọlọ́run ṣàánú orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹjá kù níbẹ̀, jẹ́ mú ọ̀rọ̀ Yahaya Bello jàre. Ibi tí ọ̀rọ̀ Yahaya Bello tó bára rẹ̀ dé, Yahaya Bello sì wà nínú akóróbi tó pa tó so ara rẹ̀ mọ́ o. Àwa mọ̀ ibi tí Yahaya Bello tí wọ́n wà báyìí, òun náà ni. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, gómìnà àná ní ìpínlẹ̀ Benue yẹn, Samuel Ortom, òun náà ló ti sọ̀rọ̀ lọ́jọ́ àìkú Sunday àná. Níbẹ̀ ló ti ń rọ akẹgbẹ́ rẹ̀ tó ti jẹ́ gómìnà àná náà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kogi, yún Yahaya Bello, láti jáde gbangba-gbangba àti láti wá fara rẹ̀ lẹ̀ fún àjọ EFCC. Àṣọwá rọrùn bẹ́ẹ̀ náà ní tọ́ ẹjẹ́ mọ́ tẹ̀síwájú. Bello ni ó ti wà lórí eré tí ń sáré tó sá làálàá káàkiri látìgbà tí àjọ EFCC tí wọ́n ti lè bó kan tó jẹ́ pé wọ́n máa fi ń wọ àwọn ọ̀daràn ńlá ní tọ́ máa ní wanted, òun náà ni wọ́n lò fún Yahaya Bello. Láti ìgbà yìí, òun náà ni ilé ẹjọ́ tó wà nílé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá ló ti fún ọ ní àṣẹ àti àǹfààní láti lọ fi ọwọ́ òfin gbé e pé ó jẹ gbèsè, pé ó kówó tó tó ₦80.2 billion, pé ó kò jẹ lásẹ̀yìnwá àgbà náà ni àwọn oríṣiríṣi àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti àwọn tí immigration wọ́n ń wá. Ẹ wá gbọ́ báyìí, Samuel Ortom nígbà tí ó ń sọ̀rọ̀ yìí níbi ìsìn ìdúpẹ́ kan eléyìí tí wọ́n ṣe nínú ìjọ Rìdíìmù kan nílùú Makurdi tó jẹ́ olúlo ìpínlẹ̀ Benue, níbi tí ìkan nínú àwọn tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tó ti ń ṣe ìsìn ìdúpẹ́ ọjọ́ ìbí ọdún 67. Ibẹ̀ ló ti ń sọ̀rọ̀ nígbà tó fún ní ẹ̀rọ gbohùngbohùn. Ó ní ẹ wo bí Yahaya Bello bó ṣe ń ṣe yìí. Samuel Ortom ló máa ń sọ bẹ́ẹ̀ pé níṣẹ́ ló máa jẹ́ kí wọ́n máa nàka àlébù àti sọ̀rọ̀ òdì, sọ̀rọ̀ tí ò dáa sí àwọn gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ ṣe kúrò, tí wọ́n ṣẹ̀ ṣíwọ́ ọ̀ṣẹ́ kúrò lórí àléfà. Ortom wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun fi àsìkò yìí bẹ àbúrò òun, bó ṣe kọ́ bẹ̀ ní my younger brother, wípé òun bẹ àbúrò òun, ọ̀rẹ́ òun, gómìnà Yahaya Bello, wípé má bójú wa jẹ́, lọ fara rẹ̀ kalẹ̀. Samuel Ortom òun náà ní oṣù eléyìí ní ìlú Makurdi ní àná òde òní yìí. Ẹ má sì gbàgbé ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n ní ó kó bìtìbìtì owó lọ, tí àṣírí ọ̀hún náà ti padà tú. Wọ́n ní ilé ẹ̀kọ́ náà ti dá owó ọ̀hún náà padà. Yahaya Bello nínú akóló tí wọ́n wà náà ló tún ti ń fèsì wípé òun ti san owó yìí kó tó di wípé òun di gómìnà. Lẹ́yìn tó ṣe lè lẹ́nìkan náà tó jáde pé òun lòun bá wọn bá Yahaya Bello san owó iléèwé àwọn ọmọ rẹ̀. Ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n ò bá wọn débi kan ṣá. Nínú ìwé ìròyìn Platform Times, ìjà ṣẹlẹ̀ po Láàrin gómìnà ìpínlẹ̀ Ògùn àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, bá a ti mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí àwọn méjèèjì rèé, ata àtojú ni wọ́n, àwọn aráàlú gan mọ̀ tó jẹ́ wípé wọ́n fi bò láàrin ara wọn. Ṣùgbọ́n eléyìí tó wá ṣẹlẹ̀ ó máa kà màmá o ní ìlú Ìjẹ̀bú. Ẹ̀jẹ̀ àlọ́ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì, òun náà lọ́kọ̀ gàdàgbà gàdàgbà bẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìjà eléyìí tí ń bẹ láàrin gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Dàpọ̀ Abíọ́dún, àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún náà, Ìbíkúnlé Amósùn, òun náà ni ó ti fi hàn gbangba-gbàngbà níwájú àwọn èèyàn. Kódà ọmọdé àti àgbàlagbà ni wọ́n di o ní ìlú Ìjẹ̀bú níbi tí wọ́n ṣíṣe kan tó ti ń ṣẹlẹ̀ níbẹ̀ o. Níbẹ̀ ni wọ́n sọ wípé wọ́n fi èèyàn kan joyè aṣíwájú, ìyẹn Aṣíwájú Sùláìmọ̀nù Adégúnwà àti ìyàwó rẹ̀ Ajá Fatima. Ibẹ̀ ni wàhálà yìí náà ló mà ti ṣẹlẹ̀ pé kò sí àní-àní, gbogbo àná la mọ̀ wípé ìjà ń bẹ láàrin wọn. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tó dé ibi ṣíṣe ọ̀hún náà, ẹ̀jẹ̀ ń dá tọ́mìnà ọ̀rọ̀ àwọn àgbà méjìlá fẹ́ sọ. Nígbà débi ṣíṣe ọ̀hún náà ni wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ògùn ó dé o, ẹ̀ dúró dédé, gómìnà ń bọ̀. Nígbà tí gómìnà ọmọdé tó wọlé, ó kọ́kọ́ pàdé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ẹ̀yẹ Amósùn, Ìbíkúnlé Amósùn. Ńgbò kọ́kọ́ pàdé rẹ̀, níṣẹ́ ó fojú burúkú wò ó, kó kí o, ó gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá. Ọ̀nà tún rí Gbẹ̀ngà Daniel, ńṣe ló kóhun náà mọ́lẹ̀, ó gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá, kò kí. Ó ṣẹ̀ wá lọ kí àwọn èèyàn tó kù níbẹ̀. Níbi tó ti ń lọ kí àwọn èèyàn tó kù níbẹ̀ lẹ́yìn wọ́n sẹ̀yìn wá, òun náà ni wọ́n máa sọ pé ìrìn máa pa gómìnà Dàpọ̀ Abíọ́dún àti Amósùn ló máa pa wọ́n pọ̀ bó ṣe fi àyàlú ara wọn rèé o. Kódà wọ́n máa sọ wípé wọ́n ń ṣépè fúnra ara wọn, wọ́n ń sọ̀rọ̀ òdì síra wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ ohun tí ò dáa, wọ́n ń sọ síra bó ṣe ń juwọ́ lébélébé sí ara wọn rèé láàrin àwọn èèyàn tí wọ́n ti di gómìnà. Ẹ mọ̀, ẹ jẹ́ wọ́n máa ẹ mọ̀ pé ní Daniel, gómìnà Daniel òun ló kọ́kọ́ jẹ gómìnà, lẹ́yìn ìgbà náà ni Amósùn jẹ gómìnà, lẹ́yìn ìgbà náà ni Dàpọ̀ Abíọ́dún jẹ gómìnà. Ìjà yìí náà ló wọ́n ṣe. Ẹ sì má gbàgbé pé igbákejì gómìnà, igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní Kashim Shettima, ó gbìyànjú gidigidi gan nígbà tí wọ́n ṣe ṣíṣe kan ní ìlú Àbújá. Òun náà ló mú Dàpọ̀ Abíọ́dún àti Amósùn, ló mú ọwọ́ ara àwọn méjèèjì tó sì fi kún ara wọn, tó ní kí wọ́n bọ̀wọ́ ara wọn kán dì mọ́ra wọn. Àṣepẹ́ ẹ̀rín oníyanjú báyìí òun náà ni wọ́n rí síra wọn. Ẹ wo ìròyìn òdùn lẹ́nu mi pọ̀ o, àmọ́ ẹ má gbọ́ o, ẹ gbọ́ jàre, àmọ́ ẹ má sọ pé ni mo wí fún yín pé gómìnà Dàpọ̀ Abíọ́dún àti Amósùn wọ́n fẹ́ yí ẹ̀ṣẹ̀ síra wọn. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí, ẹ kójú mọ̀dí bí gbogbo ara lògùn rẹ̀. Ẹ jẹ́ ń tètè mọ́ fi eléyìí kí n fi káàdì rẹ̀ ní àárọ̀ níyìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn níbi òjò àròdá kan eléyìí tó rọ̀ ní ọjọ́rú Wednesday tí ó fi wó àwọn odi eléyìí tí wọ́n mú ọ yí ọgbà túnṣe tó wà ní ìlú Súlẹ̀jà ní ìpínlẹ̀ Niger tí ó wó, tó jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n tí ń bẹ nínú ọgbà àtúnṣe òun náà tí wọ́n nà pápá bora. Gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó súnmọ́ ìpínlẹ̀ Niger òun náà, ìpínlẹ̀ Kwara òun náà ni wọ́n mà ti ń sọ wípé àwọn ti ṣetán láti dúró wémúwémú. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara òun náà ni wọ́n sọ pé àwọn ṣetán báyìí láti dúró, nítorí ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹlẹ́wọ̀n òun náà ìpínlẹ̀ òun náà ni wọ́n yóò sáwá gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó súnmọ́ ìpínlẹ̀ Niger. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ọ̀hún náà yẹn tó Èjìrẹ́ Adéyẹmí ló jẹ́ kílẹ̀ èkó dìmọ̀ nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú Sunday àná wípé ojúlalẹ́kàn báyìí ló fi ń sọ wípé àwọn ti rí wípé ètò ààbò yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa àti wípé lílọ bíbọ̀ àwọn ọlọ́pàá yóò tún wá pọ̀ sí i gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ 24 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ibẹ̀ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó wá tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tó rí sí ètò ìdáàbòbò àwọn ẹlẹ́wọ̀n ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ACC Abubakar Umaru, wípé àwọn náà ti ń gbìyànjú láti lè rí wípé wọ́n ti rọ́wọ́ tó àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún náà padà sí ibi tí wọ́n wà. Ká má sì gbàgbé pé àwọn 14 tí wọ́n sọ pé wọ́n rọ́wọ́ tó òun náà ni wọ́n sì rọ́wọ́ tó, àwọn tó kù náà wọ́n sì wá wọn káàkiri ní ibi tí wọ́n bá há sí, gẹ́gẹ́ bí ìròyìn tí ó jáde láti inú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní òun náà nìyẹn. A ní rí jù bá lọ ní àárọ̀ ní yìí. Tó bá tún di ọ̀la, ẹ tún máa gbọ́ ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó dé dúró sí. Ẹjọ́ gbogbo ẹ̀ka tó bá kàn lórí ọ̀rọ̀ epo pẹtiró yìí, Wọ́n ní epo wà ńlẹ̀, kì í ṣe epo pé epo ò sí nílẹ̀. Àyà àwọn tí wọ́n fẹ́ kó epo ló ń já. Wọ́n nífẹ̀ẹ́ láti máa ra ọ̀pọ̀ kó máa ta ọ̀wọ́n. Wọn ò fẹ́ ra ọ̀wọ́n kó wá ta ọ̀pọ̀. Àkóbá tó wá ń ṣe fún wa rèé. Oyin tí wọ́n dẹ̀ tí wọ́n sì ní nínú àgbá tí ń bẹ nínú kòtò, òun náà ni wọ́n sì ń tà fún wa, tí wọ́n wá fowó lé gegere lé lórí báyìí. Àwọn ọlọ́kọ̀ wọ́n kọ̀, wọn ò lọ gbé epo. Nígbà tí wọn ò lọ gbé epo, báwo lepo ṣe wà nínú ìlú? NNPC sì sọ wípé kì í ṣe wípé bóyá kò sí epo, epo wà nílẹ̀. Àmọ́ ọmọ tó ń ṣe àyà wọn, ìjọba kẹ̀dẹ̀rẹ́ ọ̀ tí ì sọ wípé àwọn fẹ́ dínwó epo pẹtiró kù. Owó epo dísù, ìjọba kọ́ ló dẹ̀ ń dínwó rẹ̀ kù. Ilé ìfọpo Dangote, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àti ní ilé ìfọpo aládàáni wọ́n ti máa ríra wọn gẹ́gẹ́ bí orogún báyìí, àti ilé ìfọpo aládàáni àti ti ìjọba. Wọ́n ti ń dín owó epo ti dísù, ó ti dínkù wálẹ̀. Dangote tó dẹ̀ dín epo dísù wálẹ̀ sí 940. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé àwọn tó wọ́n máa máa ta epo ní 940 fún òun náà ni àwọn tó bá ṣetán láti ra mílíọ̀nù 5 jálá, ìyẹn 5 million, 5 million litres. Ẹni bá ti fẹ́ ra 5 million litres, òun náà ni òun ò tà á fún ní ₦940. Ẹ má sì gbà epo ti já wálẹ̀ sí 1,200 tẹ́lẹ̀. Wọ́n ti ń ta dísù ní 1,200 kó tó di pé wọ́n já wálẹ̀ sí ₦1,000 báyìí. 1,000 àti wọ́n ní kí wọ́n máa tà náà, wọ́n tí ì máa ta ohun tá àwa gbọ́gbọ́n àfẹ́ lọ síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé kò jẹ́ kí inú wa àwọn ilé epo yìí, ẹ ṣáà ti ta ọ̀pọ̀ tẹ́ ẹ ti fi ta ọ̀wọ́n, tẹ́ ẹ bá dẹ̀ tún wá ra eléyìí tẹ́ ẹ sì ń ta, tẹ́ ẹ bá ra púpọ̀ sí i, ó ṣáà máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọlọ́jà náà ṣá, àwọn iná ṣáà máa ń rọjà. Àìmọye ọjà ló ń fọ̀. Àwọn tí wọ́n ti ra ìrẹsì ní 80 kìíní kan thousand tí wọ́n ṣẹ̀ wá ń tà á ní 60 kìíní kan thousand báyìí. Àwọn tó ti rà á pamọ́ ńgbà náà nǹkan ní ìsinyìí, kí ni kí wọ́n ṣe? Ṣé kí wọ́n lọ dà á náà ni? Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí gbogbo eléyìí kó dé ohun àfisẹ́yìn tí eégún fi sọ. Ọ̀rọ̀ dẹ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré ní ìpínlẹ̀ Ògùn, nílùú Abẹ́òkúta, Ìjẹ̀bú, gbogbo ìpínlẹ̀ Ògùn, ẹ máa múra lẹ̀. Ọlọ́run ó ṣàánú wa lórí ọ̀rọ̀. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù lórí rẹ̀, àmọ́ káwọn náà, ẹ̀yin náà àgbàlagbà ní í sá o, nítorí pé erin méjì níbi ọba ti ń jà, koríko bẹ̀ ló máa forí fa. Àwọn ọmọ ìlú sì ní koríko. Ọlọ́run ràn wá lọ. Ẹ jẹ́ kí mi ó máa lọ jà, tó bá tún dọ̀la tó máa pàdé lórí àkọ́tún ètò yìí, Ojúmọ́ Aláyọ̀. Olúṣọlá Olùmẹ̀gbọ́n sọ pé ó dàbọ̀, kò ní àsàn wá.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.